Alaikum jama'a duka Hausawa, na dawo. Na dawo, muna son yi magana wannan Najeriya, abun da yake faruwa a Najeriya na su batan sele ne ma fe so na sin. Kalan sele a Baba Emefiele, abi wetin I dey call him in my name. Abeg, make I bring money out now. Abi Baba Buhari, muna son yi magana da kai. Eh, mo fẹ́ bá a sọ̀rọ̀. Muna son yi magana da kai. Tinubu lákàn o, Tinubu lákàn. Tinubu ni a president a Nàìjíríà. Shi ne ya rage. Tinubu lákàn, gbà fún Tinubu. Àbò tá fẹ́ dì ní next week yìí, gbà fún Tinubu. Ká sí ẹnì kankan tá máa gbà fún Tinubu lákàn. Jagaban, Jagaban, Jagaban. Shi ne saka bashi, kar ka ba kowa, kar ka ba kowa. Buhari, ka ji ko? Ka ji abin da nake faɗa? Na yi magana da kai. Ka ji? Kar ka ba kowa. Eh, ẹ̀yin ọmọ Yorùbá tó bá ń gbọ́ àrò tá ń sọ, àrò tá máa ń sọ fún Buhari náà ṣe ni pé Jagaban ní àkàn, Jagaban ní àkàn. Ká gbé fún Jagaban, ká gbà fún Jagaban, Jagaban lákàn. À ń lákàn, àna Yorùbá, kà sí àná tá lè ṣe, Jagaban lálà ṣe o. Jagaban lálà ṣe, Tinubu lálà ṣe, Tinubu ni, Tinubu ni. Baba Buhari, ka bá Tinubu, kar ka bá kowa, ka bá Tinubu. Ka ji ko? Ka bá Tinubu. Gbà fún Tinubu, Tinubu lálà ṣe Nàìjíríà, because Tinubu àwọn ní àkàn o, Tinubu alákàn o, Tinubu alákàn o, gbà fún Tinubu o, àtàṣe adamajo, Baba Buhari, àtàṣe adamajo, àtàṣe Buhari, Baba, what you dey call my name, Jagaban. Àwọn lákàn á ní Yorùbá tá lè ṣe, náà ní Yorùbá tá lè ṣe, kà sí àní tá lè ṣe, Jagaban, Jagaban lá lè ṣe o. Àtẹ̀gbọ́ gbà fún, gbà fún, ka bashi kawai, ba abin da zai faru, ka bashi.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.